Made my suggestion known to him that under the human rights, that the family have right to know, they have right to the autopsy, and they have right to the justice, in which he consented to that. And he now said that, well, it's because we have been try to cry out pé àwọn gan náà ò ní sinmi lórí ọ̀rọ̀ yìí other than to get justice for the family, and then the justice is what they stand on. And he instructed the SP, the ACP, and then the IPO in charge of it that they shouldn't cover anything up, that it won't be of a party at the party to cover anything up regarding this case, that they should give accurate report of what happened. So wọ́n suggest pé the last part of the investigation, wípé we have been denied them to have access to the family to get the last part of the investigation done. And now let him understand that what they came to Ilorin to come and do is that we should produce our pathology, and they wanted to conduct another autopsy. And I am saying that we all what we are saying is that we are not going to conduct another autopsy except we see the original result of the autopsy. So now, thank God, the letter we wrote has gotten to them today. They've replied, but they still don't want to release it to us that all what he's saying ni wípé we should produce our doctor or pathologist down, and then their own doctor or pathologist down to look at the result of the autopsy together and to give their final conclusion. If the result is okay, we should go by it. If it is not okay, we should come to the round table and know the way forward. But the what they wanted to get from the family, the number tí ó ń pe family ní alẹ́ ọjọ́ tí ó kú yẹn, they needed to ascertain who owns that number, bóyá àwọn suspect yẹn ṣì kù sẹ́yìn àbí wọn ò kù sẹ́yìn. So those are the things tí ó wà very very important and tí ó jẹ́ pé ẹnu family náà ti lè gbọ́, ẹnu èèyàn tán pè ní alẹ́ ọjọ́ yẹn náà ti lè gbọ́. So I'm coming, just mo ń wo àwọn nǹkan tí mo jot down. So ó ní those are the things that they needed to get, because they needed to get facts and figure out and to be fair to both party, to hear from the both party and have their conclusion. Ó ní tí a máa kàn gbọ́ story lápá tí èèyàn kan tí wọ́n gbọ́ tí lápá tẹnìkejì kò, that is not a justice. Wípé now the remaining part of it ni pé they are going to back to Ilorin. They want to have access to the family to be able
Police station. Police. Police.
They want to have access to family to be able to get the correct and direct information from the family without pé bóyá èèyàn kan ló bá wọn kọ́lé àbí èèyàn kan ló gba ẹnu wọn sọ̀rọ̀, and ẹ̀kan dẹ̀ ascertain the two numbers tí ó ń pe family yẹn ní ọjọ́ yẹn, kán lè fi make sure pé àwọn tó bá kù sídìí ọ̀rọ̀ yìí, kán lè fi kó wọn. So now, to just cut the story short, and I made a complaint about how they have been threatening the family, bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ń threat family yẹn lọ́tún lọ́sì, and he now said that Mama should stand on her feet, wípé no, nobody should threat her, wípé kó má consent to any threat. That
Ìyẹn ta lẹ̀ ń bá discuss nǹkan bẹ́ẹ̀?
DIG. Deputy Inspector General of Police, wípé mama should not be scared of anything, wípé ó ní right, wípé mama ní right láti béèrè ikú tó pa ọmọ ẹ̀, wípé kì í ṣe right àwọn family àbí Balógun Fúlàní àbí anybody tó máa wá subject wọn into bully àbí tó máa wá compare wọn wípé kí ló dé tán ṣe gbé ẹjọ́ lọ human right, wípé it's the right of the mother to make sure that he knows what happened to his child. So wípé he shouldn't allow anybody kí ó mọ kó máa dúnkokò mọ́, wípé they will make sure that she's being protected, and wípé since tí a ti made this complaint, Wípé we can put it on the written as a complaint, ká submit ẹ̀, wípé nothing must happen to the family. So the conclusion of the whole thing is that we are moving back to Ilorin tomorrow. We'll be in Ilorin tomorrow. The two SP in charge of this case are with me. We are going to meet the family. They are going to ascertain the last step of the investigation. And he said that after that, we move back to Abuja and be on the table with him as well, to give him the report of what we are going to Ilorin to do to tomorrow or next tomorrow. So ó jẹ́ nǹkan tí a bá bọ̀ from the meeting we had today. All what is saying that the family must get justice. The mother has right to justice. He has right to question anything. But we need to provide our own because wọ́n ti result autopsy tí mo request fún ti jáde, but they can't release it yet, that pé at least the doctor interpretation of what happened on that day, and pé the lawyer must be there too. Lawyer is lawyer, the doctor, wípé they must be there so that when everything is going on, they will have a concrete and a final conclusion of this case. So ó jẹ́ ibi tí a dé on this case now. Thank you, ẹ ṣé gan ni.
So gbogbo everything ti padà sí Ìlọrin padà báyìí.
Yeah, wọ́n fẹ́ lọ the last part of the investigation ni wọ́n fẹ́ ṣe ní Ìlọrin sí.
Ẹ̀yin ti ṣe tán l'Àbújá báyọ̀?
Bẹ́ẹ̀, a jọ ń lọ sí Ìlọrin báyìí ní ọ̀la.
Alright. Onílé, onílé, any question? King.
No question, sir.
King. Ṣé ẹ wà?
Yes, sir. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ká sọ sir.
Ìwé ṣe.
Àdẹ̀kú birthday náà, sir. Ìyá sọ̀pọ̀ ọdún láyé, including onílé as well.
Àwa ni sir. Be renew.
Thank you, sir. Ẹ ṣé, sir.
Yes, sir. Mo rí note yìí. So now, lórí voice note ni, because I'm scouting around kó tó di wípé wọ́n send the signals mi, especially nípa ti àbúrò Bọ́sẹ̀dé Fọláṣadé tó sọ̀rọ̀. Mo dẹ̀ rí àwọn some good points láti build the submission mi lé lórí. Although we have been discussing it before pé ikú tó yẹ kó pa Liam ni Mohbad gbà kú. Thank you. Thank you for reminding us. Ìyẹn Fọláṣadé. And we should work with proof. Ó ní òun ní proof, tẹ́ bá fẹ́ proof mo ní. Fọláṣadé, tó bá ń gbọ́ wa látọ̀dọ̀ olórí ẹbí universe, olórí ẹbí worldwide, tó bá ń gbọ́ now, jọ̀ọ́ nítorí Ọlọ́run, we need the proof. A fẹ́ máa sọ̀rọ̀ lórí asán. Ó ṣe tó gbọ́rọ̀ yìí síta, which means this lady is a notorious criminal. Wùmí Alọ́ba, Wùmí náà Alọ́ba, ẹnu mi wọ̀ láwo, Wùmí Adébánjọ, because you are not related to Alọ́ba at all. Téèyàn bá ní pé a ṣe mọ̀ mi mọ̀, that doesn't mean pé o ti ń jẹ́ orúkọ. It's not legally bound. They don't know you. Alọ́ba ò mọ̀ ẹ́. Wọ́n kàn ṣe jókòó ń jókòó kọ́kọ́ gbàdúrà ló bá tán. Ìwọ gan ló dẹ̀ organize ẹ̀. Èmi rí bóbi tí ń organize kínní, o ti fẹ́ Mohbad náà nìyẹn. Wọ́n ń fẹ́yàn bẹ́yẹn. Now, what am I saying? Fọláṣadé sọ wípé in 2004, ó ní with proof. Tẹ́ ẹ bá fẹ́, Fọláṣadé, tó wàá ṣe wá ní wàá ṣe wá, ó máa ṣe wá láǹfààní tó bá lè fún wa ní proof yẹn lóòótọ́, torí àfẹ́ máa pariwo, àfẹ́ kọ̀ máa sọ̀rọ̀ ká believe nǹkan tó sọ lóòótọ́. Tó bá ṣe pé lóòótọ́ ní nǹkan tó ń sọ, Fọláṣadé, tó bá ń gbọ́ wa báyìí, we need that proof. In Nigerian constitution, even in our country, in anywhere in the whole world, it's against the law kí ẹnìkan ṣoṣo kó máa ṣe pálí one, two, three, four, five, kó dẹ̀ wà valid in a different name, and it's a serious blow to Nigerian constitution, even to immigration department in Nigeria. So therefore, only I put it to you pé Wunmi, you are a very notorious criminal. It's a criminal offence ní ẹ lọ́tọ̀.
That is why nǹkan tí ibi tèmi ti fẹ́ build discussion tèmi nìyẹn. O mú orúkọ another name tó fún ìwọ àti ọmọ ẹ tẹ́ fẹ́ ṣe jápa, and orúkọ Alọ́ba Mohbad kò sí níbẹ̀ rárá. So therefore, bó ṣe wà yẹn, I put it to you once again, there is no relationship between his just girlfriend and the boyfriend with Mohbad. You fún pé obtain the passport, because mo rí pé wọ́n lọ tún lọ obtain the new passport tẹ́ ẹ fẹ́ fi sá lọ. You have, o ti ní new passport lọ́wọ́, then you got old passport, you had it with you, which is o ní possession ẹ, which is against. Now the question fún mi fún àwọn Nigeria immigration ni pé mo fẹ́ bèèrè lọ́wọ́ wa nínú bíbá pé ìgbà wo ni, how many years ago, because mo fi ipò ti pẹ́, 19 something ni wọ́n fún wa láti bẹ̀rẹ̀ ẹ̀ ni wọ́n ti ká gbogbo kákọ̀ mú picture ká mú lọ sí immigration office tàbí kí anybody even ká má tẹ̀ka ká má ṣe anything. Ìgbà 19 kìíní náà, ẹjọ́ anybody bá remember, I think it's many years láti ṣe gbogbo yẹn tó jẹ́ pé wọ́n máa bá yín mú picture ojú yín lọ sí immigration akọ̀fin ẹ̀ ti ní pálí náà nìyẹn. But in 2004, I believe Nigeria ti ṣe tẹ̀katẹ̀ka, ẹ ti ń ṣe ká máa jókòó síbẹ̀, a ti ń ṣe face to face, ẹ ti ń sign signature. Now ó yẹ kí biometric system, ó yẹ kí kíní yẹn, kí system Naija kó wá gbé gbogbo picture nígbà tó ń gba passport tuntun. That is nínú year tá a wà yìí, that is 2024, then 2024 to this time to 2025, ìgbà mélòó ni kò pẹ́. So it's a serious blow on Nigeria immigration. Mo ti ń sọ fún yín sẹ́, gbogbo gúdígudì tí wọ́n pick and drop, pick and drop, pick and drop, bẹ́ẹ̀ ni kóbìnrin ṣe pick and drop, pick, èmi ò bá yẹ until when Nigeria Police in Lagos tó bá prove ara wọn, tó prove pé lóòótọ́ ni àwọn ṣiṣẹ́ ni mo tó lè gbà. Kudos to Yomi and Ọlọ́run á dá sí, Ọlọ́run á ràn án lọ́wọ́, òun àti ìdílé ẹ̀, because without the 3-second video, ẹ gbàgbé nípa ẹ̀. Ibo làbá máa rálẹ̀ mú lẹ́nìí, a sì máa rálẹ̀ mú ni tó a máa fi wá ṣe yẹ̀yẹ́. Ẹ rí pé there is a problem in their camp. Ẹ rí pé there is a serious problem. Wùmí gan bẹ́ẹ̀ ṣe rí yẹn, ọkàn ẹ̀ ò balẹ̀, sister ẹ̀ gan ọkàn wọn ò balẹ̀. So there is a problem nínú agbo wọn bó ṣe wà yẹn, even lọ́dọ̀ àwọn tèmi platform, because mo máa ń wà níbẹ̀ kọ́mọ́ rò bẹ́ẹ̀ pé I know everything going on there. Ọkàn wọn ò balẹ̀. So kí ni nǹkan tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀? Ó ní wípé Wùmí bó ṣe wà yẹn, she's a very very notorious criminal, and Nigeria Immigration System Department and the police department wọ́n láti take this thing up with her, because criminal ni gẹ́yì, criminal ni, ó kò lè pààyàn. Even though kátì ẹ̀ wá, let me put it in this way, let's say ìwọ kọ́ ló pa, but you witness it, what happened to your husband? Ní nbọdọ tí ń ṣe analysis, I was there and I was surprised nípa ọwọ́ Mohbad. Ẹ wò ó, rárá o, kíní boxer tí Mohbad wọ̀ tó jẹ́ white boxer yẹn àti black jeans, gbogbo ẹ̀ náà analyse níbẹ̀. I was there, I was watching everything, I was unable to record anything. Mo wá wò pé wọ́n wá analyse ọwọ́ yẹn, ó wá ní kó wò pé tí Mohbad ọba gbé ọwọ́ ìtọ́ bá gbé sùn sílẹ̀, bó ṣe máa wú, wọ́n sì bó ṣe wú. Wọ́n dẹ̀ tún ṣó ìgbà tí ọwọ́ Mohbad tí ò tí ní injury rárá. Ìgbà yẹn ni mo fi lanu pé yes, wọ́n wá fi, there is a possibility pé wọ́n kàn fi nǹkan chúkù ọwọ́ yẹn nígbà tí bọ̀bọ̀, this boy is dying. There is a possibility. It's not that Prado jeep yẹn ló pa boy, irọ́ ni. Ọ wọ́n ní ìjà papọ̀, irọ́ ni wọ́n pa, wọ́n pa ọ̀rọ̀ ni Wùmí, wọ́n parọ́ ni, wọ́n fẹ́ shift ẹ̀ sórí ẹnìkan ni. Tó ń ṣe analysis yẹn pátápátá, gbogbo ẹ̀ làwọn èèyàn record, but I was unable to record this thing. Mo wá wò pé, ah, ó yà mí lẹ́nu. I saw it, mo rí ọwọ́ ẹ̀ bó ṣe wú, ó fi ọwọ́ kan gbé ọwọ́ kan báyìí ló fura fi gbé sí òkè báyìí, ọwọ́ yẹn wú ní ọ̀dọ̀ àwọn òbí Cubana ní ọ̀dọ̀ bọ̀bọ̀ tó ti tó organize kìíní fún yẹn, ó gbé sókè báyìí. Ah, wọ́n tún wọ́n ní kó zoom ẹ̀, wọ́n zoom ẹ̀ dáadáa, ó fi ọwọ́ yẹn gbé. I think ọwọ́ yẹn ń ro ni. Kí ni yẹn ò ṣẹlẹ̀? Kì í ṣe process ẹ̀ ṣẹlẹ̀ fresh tẹ wá ń parọ́. Ìgbà kan ear infection ni, ìgbà kan wọ́n ní ọwọ́ ni, wọ́n ló tún bleed profusely. Bọ́ọ̀lù ẹ̀ ń ṣe máa bleed tó bá yẹn tó máa survive ẹ̀, ẹ̀ gbé kalẹ̀ sínú ilé. Ah, let me go back to àdúrà. Èmi ò ní bẹ́ẹ̀ o, onílé ti sọ, Onílé ni òun ò ní bẹ́ẹ̀, tòótọ́ ni, kò sẹ́nikẹ́ni bọ́lá láti go ò ní bẹ́ẹ̀. We are not going to beg you. The reason tá a fi ní bẹ́ẹ̀ ni wípé kò sí bẹ́ẹ̀ ṣe máa ṣe bòlò tí ò ní run ìgbẹ́ ẹ̀fọ́ ìbòlò. Why? Nítorí pé ẹ̀yin náà ẹ wo ẹ reason pẹ̀lú mi, ẹ̀yin tí ẹ wà ní platform, ẹ reason pẹ̀lú mi. How can a somebody tá a kúrò láti inú ìyá kan náà tá a jọ jáde wá, kí wọ́n wá pa ọmọ ìyá mi lójú mi? Brother, tí àjọ máa kú síbẹ̀ ní dáìdí ẹ̀ ní ìpínlẹ̀ wálé ayé wá sí, àjọ máa dá ìdí ẹ̀, àjọ máa kú síbẹ̀ ni. Yomi confirm the third person has a military background. Who is that Zomo? That doesn't matter. Ẹ̀yàn ti lè wà kó jẹ́ wípé kò wá sílé Mohbad, kó jẹ́ ọ̀rẹ́ Mohbad tó yẹ pé wọn ò jọ wà papọ̀ pẹ̀ for 1, 2, 3 years yóò wá síbẹ̀, wọ́n lè gbé contract fún now. They can invite him. Tó bá dẹ̀ ti gbé contract ikú bẹ́yẹn fún un tó ní military background, ta lé ní kẹta? Who is the third person? It's a Zomo. Àwọn apààyàn wọ́n pọ̀ jù bẹ́yẹn lọ, wọ́n finish ẹ̀ down. Láti tọ́pù ọ̀rọ̀ tí mo sọ fún yìí, ẹnìkan wá sọ ìyẹn Wùmí, ó ní they kill the nigger, come and take your trophy. Ẹ kúkú ti pa, ẹ ti pa nígà bọ̀bọ̀ dúdú tí ò mọ nǹkan kan yẹn. Ẹ ti pa, ẹ wá gba trophy.
Ẹ wá gba ẹ wá gbà fún Ó ní kán wá gbà fún.
Ẹ wá gba ife o, ẹ ti pa. Ẹ who is a plural. Ẹ ti pa, ẹ kì í ṣe o ti pa singular, ẹ is a plural. Ẹ ti pa àwọn mélòó? Ṣé gbogbo àwọn zomo, àwọn tẹ́ ti organize inú ilé yẹn, Wùmí mọ̀ nípa ó organize kinní yẹn ni, orchestrate, ó orchestrate plans yẹn ni, wọ́n dẹ̀ carry out that thing. Òótọ́ ni mo sọ fún wa lẹ́nìí, it's a planned work. Bọ́lẹ̀ ṣe plan ẹ̀ yẹn, ṣe rí gbogbo àwọn tó wà lórí tèmi platform, most of them, I will say between 70 to 80% of them know more truth. Àwọn ìyá àgbà gbogbo wọn, they know the truth. Now some percentage of them, journey just come, nítorí pé bí gbogbo èrò ṣe pọ̀, mixed multitude, bí wọ́n ṣe ń lọ ni ẹ jẹ́ ń tẹ̀lé wọn rọ. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ní ọjọ́ kìíní àná, nígbà tí àwọn ọmọ Israẹli fẹ́ kúrò ní Egypt, tí wọ́n kúrò ní Egypt, Bíbélì sọ fún wa wípé àwọn mixed multitude, àwọn kọ́kọ́ ṣáà máa tẹ̀lé èèyàn bí gọ̀ǹgọ̀ṣù, wọ́n tẹ̀lé àwọn ọmọ Israẹli. Àwọn ló cause problem fún wọn ní wilderness. Mixed multitude ọ̀pọ̀ àwọn ni ó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ lady yẹn tẹ ẹ kí lorúkọ ẹ, what's the name of that lady? Àwọn nǹkan tó ṣẹlẹ̀ nínú platform wọn yẹn, because Temi platform, most of them, they don't know anything. They say women for women. Wùmí ṣe ń tí ò dá, ẹ yẹ kí ẹ bá wí. Àwọn kan bá wí bẹ́ẹ̀ náà o, tó sọ pé we are not here for Wùmí o, pé òun ló mọ̀ gbogbo. Àwọn kan sọ bẹ́ẹ̀ dáadáa. So àwọn ẹ má sọ bẹ́ẹ̀ yẹn mọ́, ẹ má sọ bẹ́ẹ̀ yẹn mọ́. They keep on covering the truth. Wùmí mọ ohun tó pa Mohbad. Àdúrà, shame on you. Wọ́n pa ẹ̀gbọ́n ẹ, wọ́n wá sọ wípé ó ń dákú lẹ́nu, ó ń bì lọ́la. Ah, shame on you. Ìyẹn ní kọ́kọ́. Nigeria Police, Lagos State Police, ẹ ní ìmọ̀ n tó máa mú wò tó máa mú wàhálà bá yín tí Badenoch bá fi lè lọ wọlé conservative, ẹ ti dáràn. Gbogbo ilé òṣì tẹ lọ kówó bẹ̀bẹ̀kùn tẹ lọ kó Nàìjíríà tẹ wá ń bí, ẹ ti wò, ẹ ti dáràn. Ẹ yá try Nigeria Police, especially from Lagos. Ẹ rí dìbò méjì because ẹ ṣe ń tó dáa, ẹ ṣe ń tó dáa. Nigeria Police, èmi ò mi ò buy ní gbogbo ẹ. Wọ́n ti gbé nìkan lẹ́ni, wọ́n gbé kan. I don't buy for it. Mo want result. I want result. I want to 15 people nínú ilé, 15 people nínú ilé. I can't believe you, Nigerian police. I'm dragging you. Mo put it to you. Èmi ò believe, I don't trust you until you prove yourself right fún gbogbo Nigerians all over the world and the people all over the world. Àwọn tí ń ṣe rí bọ̀bọ̀ yẹn gan, mi ò rò mẹ́pẹ́ bọ́ ọmọ Nàìjíríà ní King of South West of kìíní kan yẹn. Mi ì mọ ibi tó ti lọ rí bàbá àwọn fídíò. Brother, tí ẹ bá ti rí bọ̀bọ̀ yẹn, ẹ gbé wá sórí platform kó wá tútù kìíní yẹn ṣe ń bí ní ìríbi tó ti rí. Ó analyse àwọn fídíò níbẹ̀ tó jẹ́ wípé àtàwọn tí ì ṣe ọmọ Nàìjíríà, wọ́n wá ń sọ fún bẹ́ẹ̀, wọ́n ní wọ́n kú mọ̀ pé eléyìí òun ṣe ọmọ Nàìjíríà. Àwọn videos tó wà lọ́wọ́ ẹ̀ yìí wọ́n sọ. So therefore, àṣírí ti ń tú. Wùmí, gbogbo yín tẹ́ gang up tẹ́ pọ́ mọ́ yìí, wò ó, gbogbo yín pátápátá, Ọlọ́run máa ṣe ìdájọ́ ẹ̀ fún yín. I rest my case. Ẹ ṣé, bralati.
Ah, Be renewed. Ṣẹwà.
Bàbá láti kí ló tẹ ṣe wá mí kan lẹ̀ bẹ́yẹn?
Ah.
Ah, King ti da, King ti sọ gbogbo ẹ̀ tán.
Àbí?
Ah, it is well. Sherry, the fact still remains that, Sherry, with all this analysis, with all the information that has been flying, even since the beginning of this Mohbad's case, pẹ̀lú àwọn nǹkan tó wá ń ṣẹlẹ̀ ńsìn, tíyàn bá wò, ẹni tó bá fojú inú wò, both parties, gbogbo wọn wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad. Everybody is just trying to cover up their own side of the story. Everybody is just trying to cover up their own side of the story. Nǹkan kan ló dàárín wọn rú. And at the end of the day, one way or the other, I've said it before, justice will be served, but we don't know how, and we don't know if it's going to be the right justice. But the truth is, àwọn tó both parties, wọ́n mọ what actually happened, and they know what they are doing. Ṣẹ́rí Ṣadé tó wá sọ̀rọ̀ yìí, Ṣadé knows what she's saying. She knows what she saw. She understand. Tó bá tì í dáadáa, tó bá ṣì wà frustrated, òun fún rẹ̀ á sì sọ̀rọ̀. Ó sọ nǹkan kan nígbà yẹn nínú ọ̀rọ̀ tó sọ yìí pé òun ò kí ń ṣe ìyá ọkọ ẹ̀ tẹ́jọ́ ń gba owó. So ẹni tó bá rí lè ń gbọ́ ọ̀rọ̀ tó jẹ́ ọmọ Yorùbá, ẹ mọ̀ pé Ṣadé gan-an ó hold ẹ̀gbọ́n ẹ̀ responsible for the death of that boy. But ẹ̀gbọ́n mi ni, ọmọ ìyá mi ni, mi ò ní dá sí free bẹ́yẹn. Òun ni Ṣadé ń ṣe. But either they like it or not, this truth will come out. It may not come out in the immediate time, it may not. But àwọn tó fẹ́ fi kó justice ńlẹ̀, wọ́n á fi wọ́n kó justice ńlẹ̀, because I still believe that it will be served, but we are not sure if we're going to get the right or the wrong justice, because àwọn kan ló máa lò tó máa jẹ́ scapegoat. Ẹni gan tó ṣe ẹ̀ṣẹ̀ yìí may not be held responsible, but Ọlọ́run á fún wọn ṣe. And